Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Some people, wọ́n máa ń wonder pé why tí àwọn èèyàn kì í fẹ́ bá wọn ṣeré or hang out with them or just talk with them generally. A lot of times, àwọn èèyàn kì í mọ irú èèyàn tó jẹ́. Then ìgbà míì, wọ́n lè mọ irú èèyàn tó jẹ́ kó máa purọ́ fúnra wọn. Tí o bá jẹ́ ẹni tó yẹ pé you like to be negative all the time, àwọn èèyàn ò ní fẹ́ máa dúró sọ́dọ̀ ẹ̀. Tó bá jẹ́ èèyàn tó yẹ pé you nag every time, àwọn èèyàn ò ní fẹ́ máa dúró sọ́dọ̀ ẹ̀. Tó bá jẹ́ èèyàn tó yẹ pé kò sí nǹkan tí èèyàn ṣe tó darí tó dá lójú ẹ̀ rí, àwọn èèyàn ò ní fẹ́ máa dúró tiẹ̀ ọkọ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá jẹ́ èèyàn tó yẹ pé alábòsí ni ẹ́, o ò rí nǹkan tó darí, nǹkan burúkú, wọn á wish èèyàn ní bad, because sometimes we get carried away. People will be wishing other people bad. A ní lè correct wọn, á ti gbàgbé pé nǹkan tó kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọjú ló ṣe síyàn. Ó lè ṣe fún ẹ lọ́jọ́ iwájú tí ẹni tó dé láàárín àmọ́ tẹni tó bọ̀. So let us be checking ourselves once in a while pé who are we? Kò yẹ ká máa purọ́ tanra wa jẹ́ ń sìn. Bí àwọn èèyàn ṣe tẹ̀ ń purọ́ fún wa, torí ẹlòmíì ò lè sòótọ́ fún ẹ, bóyá torí bó ṣe jẹ́ sí wọn or bóyá o wà beneficial sí wọn, ó lè má lè sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ pé kó má lọ cut àwọn off. But tí wọ́n gángan, ó yẹ ká mọ irú èèyàn tá a jẹ́, ká má máa purọ́ fúnra wa, because if you are a good person, don't doubt yourself. Keep on doing good. If even people say you are not good, you yourself know you are a good person. Just keep on doing the good things you are doing. Má yẹ kí èèyàn kan tọ̀nà ẹ sí èèyàn burúkú. But tó bá dẹ̀ jẹ́ èèyàn burúkú, try to work hard to make yourself better. Then a lot of people náà tó yẹ pé wọ́n máa ń jẹ́ èèyàn burúkú nígbà míì, tó yẹ pé kẹ́ni má ní ni wọ́n, alábòsí ni wọ́n, they are gossipers. Psychologically, they are not okay, because if you are okay up there, ò ní jókòó sí pé kó máa fẹnu bá tìyàn jẹ́. Tó bá ṣoore fún ẹ, wàá appreciate ẹ. Àwọn èèyàn ò ní máa ṣe dáadáa lójú ẹ kí ló máa bí ẹ, torí kò sẹ́ni tó rán anybody níṣẹ́. Bàbá ṣe jókòó, tá a bá ya fọ́tò, tí fọ́tò bá jáde, bá ṣe jókòó la ṣe máa rí níbẹ̀. Ọlọ́run má mú gbogbo wa bọ́ ṣe dáadáa, bọ́ má máa bínú pé wọ́n like àwọn èèyàn kan, wọ́n like ẹ. Just check yourself out pé why táwọn èèyàn fi like ẹ. Tó bá dẹ̀ rí reason, just keep on being yourself. Just do good. Do to others like you want them to do unto you, but don't set yourself on fire to keep anybody warm, because a lot of times they might not appreciate you too. Wọ́n lè má rí dáadáa tó ń ṣe, but òwò fúnra ẹ mọ̀ pé òun ṣe dáadáa. Ọlọ́run tó dẹ̀ dẹ́ ó mọ̀ pé òun ṣe dáadáa. You can't kill yourself, because some people, ò bá gorí ẹ sórí platter fún wọn, wọn ò lè like ẹ, wọn ò lè appreciate ẹ. Kò sí nǹkan tó ṣe tó máa wù wọ́n, because they just don't like you. But if you know pé ìwà tó ń wú ó kù díẹ̀ káàtó, to the extent tó yẹ pé àwọn ọmọ ẹ̀ pápọ̀ wọn ò lè stand ẹ, ọkọ ò lè stand ẹ, aya ò lè stand ẹ, àwọn òbí ẹ ò lè stand ẹ, àwọn ọ̀rẹ́ ò lè stand ẹ, àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ níbi iṣẹ́ wọn ò lè stand ẹ, àwọn ẹbí wọn ò lè stand ẹ, check yourself up. Something is wrong with you. Kò wọ́n máa kàn wà fixated pé wọn ò like ẹ, wọ́n like lágbájá. Kò wo bí lágbájá ṣe ń hùwà sí wọn. Ṣé ìwà ẹ ó match bí lágbájá yẹn ṣe ń hùwà sí wọn? Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ, but a lè má tanra wa jẹ. Tó bá tẹ̀ ń tàn wá, ẹ má yẹ ká tanra wa jẹ. Peace out. Ire o.